Ǹjẹ́ ta ló yẹ ká bá wí lórí ọ̀rọ̀ Ramoni tó di alápatà ènìyàn nílùú Ìlọrin Àfọ̀njá nílé ọmọ ẹnu dùn jùyọ̀? Orí ṣe béèyàn kan ló kọ́ Ramoni ń kéwú, àwọn kan ni wọ́n sì ń jọ rìn. Ẹ jẹ́ àwò nígbà tó wà nílé kéwú, àwọn wo ni sẹ́yìdì tí wọ́n ń tẹ̀lé tí wọ́n ń wò bí aṣíwájú? Ẹ má wulẹ̀ jẹ́ àtanra wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwú, ohun tí wọ́n rí lọ́dọ̀ àwọn àgbà àfáà ó lágbára púpọ̀, látàrí wípé lọ́jọ́ tí àwọn àfáà ti jẹ́ kí wọ́n mọ̀ wípé hádíá ó ju ìdímọ́ lọ láti ní problem. Kí ni wọ́n ń pè ní hádíá? Hádíá ni wípé ohun tá a fún àfáà gẹ́gẹ́ bí owó àbí ẹ̀bùn. Ohun kí ni wọ́n sì ń pè ní ìdímọ́? Ìdímọ́ ni wípé ẹni tó lè farasin. Tá a bá wo gbogbo àwọn àfáà náà, wọn ní nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ọmọ kéwú, ìfarasin. Lẹ́ẹ̀fi gbọ́ pé àfáà mi ó lo 20, 30 years lọ́dọ̀ àfáà rẹ̀. Àmọ́ gbogbo ọmọ tó mọ kéwú lóde òní, àáfàá gan ò láǹfààní kó kà wọ́n kún gẹ́gẹ́ bí ọmọ tó mówó wá. Orí owó la cherish la fi ń lé àwọn ọmọ yìí lọ́pọ̀lọpọ̀, la fi ń lé wọn lérè ìlékùlé ni wọ́n fi ń sáré ìsákùsá. Ọmọ tó láǹfààní tó ṣe pòun ní nàkíbù kíláàsì rẹ̀, ó jáde lé kí ó pe àáfàá rẹ̀ sí mọ́lúdì àbó pè sí òde, àáfàá ò lọ látàrí wípé wọ́n ti mọ̀ pé kò ní yọwó. Ọ̀wárí yìí tó yọ lódo tí èèwà kíláàsì dédé láti ibíjọ́ tó fẹ́ ṣe ṣàádà, ó gba ṣàádà, kódà òun gan ni wọ́n kọ́kọ́ pè níjọ́ tí wọ́n fẹ́ fún wọn ní ṣàádà. Àmọ́ èyí tó mọ kéwú, ó pè wọ́n sí mọ́lúdì, wọn tẹ́bẹ̀. Èyí tó yọ lódo lọ́jọ́ tó fẹ́ ṣe nǹkan, àáfàá ló kọ́kọ́ débẹ̀ pé òde lágbájá àgbọ́dọ̀ mọ́ débẹ̀. Ẹ wá bí mi, ọmọ tó mọ kéwú, kí ló kù tí ó ṣe? Ó di dandan kóun náà sáré. Ẹ jáwọ́ gbogbo àwọn ọ̀dọ́ àáfàá tí wọ́n ń sọ̀rọ̀ lórí TikTok àbí tí wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ alágbàgbé ká lè pè ní Facebook, YouTube. Tá a bá wo púpọ̀ nù wọn, ìmọ̀ wọn ò jído, látàrí wípé ńgbà tí wọ́n ti tẹ̀lẹ̀ tí Ọlọ́run ní kí wọ́n rí owó ń bì kan, gbogbo ayé ẹ̀ ń lẹ̀ wọ́n mọ́ pósítà. Wáàsí tí wọ́n ṣe fún yín náà ni pé sáré o, ibi tí mo bá yé mi dé yìí o, sáré o. Ẹ wá ní kírú àwọn Abdulrahman ni wọ́n mọ̀ sáré ìsákùsà. Wá bí mi, àwọn wo ni wọ́n fún wọn ní oògùn? Ṣe bí ọ̀dọ̀ àwọn àáfàá àwọn náà ni wọ́n ti láǹfààní, ni wọ́n ti rí àwọn nǹkan yìí. A pè lọ́rin ìlú tó jìnnà síná, Ìlọrin ni wọ́n ti wọ́n ń kùnyàn, Ìbàdàn ni wọ́n ń tà á sí. Bá a bá ní ká wí, gbogbo àwọn àáfàá lọrin ò ní ká mórílẹ̀, ká fi ká mórí wá, ká fọrùn lẹ̀, ló fi jẹ́ pé kò sílùú tí ṣe ò sí. Abẹ́òkúta, bá a dábẹ́kúta, bá a ti rí babaláwo là ń rí wòlíì ńbẹ̀ tí àwọn náà láǹfààní tí wọ́n ń pààyàn. Ṣé bọ́mọ kékeré kan ní yìí lábẹ́òkúta níjò ní èyí tá a gbọ́ tóun náà láǹfààní tó ṣekú pàyàwó ẹ̀? Níbo láyé ń yí lọ gan? Ẹ̀yin àfáà, ẹ̀yin lẹ̀ ń lé àwọn ọmọ kéwọ́n ìlẹ̀kulè. Gbogbo àṣírí tí ń bẹ nínú ilé tẹ́ lè fún wọn kí wọ́n máa fi rí tọ́rọ́ kọ́bọ̀, ṣe é gbélé wọn lọ́wọ́ káwọn náà lè fi jẹ́ èèyàn láyé. Kàkà bẹ́ẹ̀, ẹ dá gbogbo ẹ̀, ẹ kó sọ́wọ́ ni. Gbogbo ẹ̀yin àáfàá, ṣé bí ṣé Ádámù ṣe kọ́ yín nìyí? Nígbà tí ṣé Ádámù wà láyé, gbogbo àwọn olówó tí ń bẹ lọ́wọ́ wọn, àwọn ọmọ kéwú wọn kọ̀ọ̀kan ni wọ́n fi ṣàfáà fún wọn. Gbogbo àwọn olówó tí ń bẹ lọ́wọ́ tiyín, ṣe ha wọn jáde fáwọn ọmọ kéwú kí wọ́n lè rí nǹkan kan mọ́ ti bọ́nú? Ẹ ṣe bẹ́ẹ̀. Bọ́mọ bá ti wá jáde lé kéwú, àkọ́kọ́ kò sí lé kéwú tí ó ti kọ́ ọ̀yàn. Bẹ́ẹ̀ sì láǹfààní tẹ́ni kí wọ́n dúró lé kéwú yín, ẹ ní mọ tírìtì wọn gẹ́gẹ́ bí àáfàá tó ti jáde, ẹ mọ tírìtì wọn bí ọmọ kéwú lọ ni. Làwọn àáfàá kéékèèké yìí náà fi wò pé jàfórí ẹ mọ́ jàfẹ́ èèyàn, bí mo bá jàfórí mi, bí mo bá lówó, wọ́n padà pọ́n mi lẹ́nu lé kéwú tí mo ti bínú kú o. Gbogbo ẹ̀ wá di tánrán fọ́kálé. Ẹ má jẹ́ atara wa. Àwọn àáfàá, àwọn ṣéèkì tá a níwájú ni wọ́n lé àwọn ọmọ ńlẹ̀kulè, ni wọ́n fi ń sáré ìsákùsá. Èyí tó mọ kéwú, ó kọ mọ̀kọ́là wóde, ó fi kí yín ìgbà tẹ́ tí ẹ láǹfààní tẹ́ kí ọwọ́ lẹ ṣe sí báyìí. Àmọ́ èyí tó náwó tí ò ka mọ̀kọ́là, Ijó lẹ dìde lẹ jó fún, lẹ ní kí wọ́n pè sójú agbo ẹnà ká sí. Àṣírí ilé àwọn bàbá wa rèé. Ṣé èyí tó kọ Mọ̀kọ́là yìí, ṣé yóò tún kọ Mọ̀kọ́là wá lọ́dún tí ń bọ̀? Ẹ̀yin lẹ̀ ń lé àwọn ọmọ yìí ń lékulè tí wọ́n fi ń sáré ìsákùsá. Ẹ jẹ́ á bára wa sòdodo ọ̀rọ̀. Àwọn ọmọ tó jáde lé kéwú, kí ni tẹ́ ẹ fẹ́ jẹ́ kí wọ́n fi kéwú ṣe? Èyí tí ó bá láǹfààní kó tẹ̀síwájú, kó lọ Cairo, kó lọ Egypt, kó lọ láǹfààní, kó tún lọ kọ́ mọ̀kúmọ̀. Kí ló fẹ́ ṣe ju kó máa ṣe jálàbí lọ? Bọ́ bá ní kóhùn dálé kéwúlẹ̀ mọ́ṣáláṣí, ṣé gbogbo àwọn àáfà tó wà bẹ́ẹ̀ yóò lù wọ́n kóńdó pa ni? Production tá à ń produce ó ti ju demand lọ, ló fi jẹ́ wípé àwọn àáfà ń jà sówó lóde. Níjọ́ wo la gbọ́ ganu sí kọjá? Ló fi jẹ́ pé gbogbo ilé kéwú, ẹ introduce tí wọ́n ń pè ní technical college. Tí ò bá ti sí technical practice ní gbogbo ilé kéwú, we will continue having this kind of problem. We will continue having this kind of problem. Ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Bí ó bá wá sí wípé ọmọ yìí náà ó ní àwọn intermediary nínú Ìlọrin, kò lè rọrùn fún láti máa ṣerúṣẹ́ bẹ́ẹ̀, nítorí tí Ìlọrin ọba wí wá, nítorí kí wọ́n má bàa mọ fèèyàn rúbọ làwọn ò ṣe gbọ́ àwọn oníṣẹ̀ṣe láàyè. Ẹ wá bí wá, ṣé ọmọ yìí lọ kọ́ṣẹ́ babaláwo ni àbókọ́ṣẹ́ oníṣègùn? Kò kọ́. Ohun tó kọ́ náà ni wípé àtẹ̀kálẹ̀mú lọ́gàtàlà àrọ̀bíyà, kéwú ló fọjú àárọ̀ rẹ̀ ké, òun náà sì jẹ́ àfáà. Ṣó wá yẹ ká ní ìlú tó jìnnà síná, ta ló súnmọ́ àlùjànnà? Ló fi jẹ́ pé kò síbi tí ìṣe ò sí, kò síbi tí wọ́n ti láǹfààní kí wọ́n jalè, kò síbi tí ò ti sọ́mọ àlè. Bá a ti ń wí yìí náà, ó láwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ nínú ìlú. Iṣẹ́ yóò ṣe dá ṣe. Àwọn wo ló gbẹrù lọ́wọ́ ẹ̀ láti Ìlọrin lọ síbàdàn? Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin ṣéwù wa, ẹ má jẹ́ kí adíá kó mumú láyà yín ju ìdímọ́ lọ. Ọmọ tó wà lọ́dọ̀ yín, tẹ́ ẹ bá dé látòde, ẹ fún wọn lówó. Àlùbáríkà nìkan kọ́ ni ó gbé wọn dé ibi tí wọ́n lọ láyé. Ó lálùbáríkà, ó lálùbáríkà. Gbogbo àwọn ọmọ yín, lọ́jọ́ táwọn àgbàfà náà wà láyé, a kì í mọ àwọn àlífà wọn. Lónìí, ẹ̀yin ti gbé àwọn ọmọ yín síwájú gẹ́gẹ́ bí àlífà. Àwọn ọmọ yín la ti rí gẹ́gẹ́ bí àlífà lójú ayé yín. Àwọn ọmọ kéwu yín, ẹ̀ fún wọn ní àǹfààní láti yọrí síta wípé káyé ọmọ wọn. Ẹ̀yin kan yìí náà, ẹ̀yin làṣíwájú, ọmọ yín ló dúró bẹ̀. Ẹ jẹ́ àwọn bí ṣe Ádámù ṣètò ayé wọn. Gbogbo àwọn ọmọ kéwú tí wọ́n kọ́, tí wọ́n tọ́, wọ́n fi oníkálukú sọbì kọ̀ọ̀kan kí wọ́n mọ́ lè láǹfààní láti tẹlẹ̀ jẹ. Ẹ wo bàbá Sheikh Kamal, ẹ wo àwọn àgbà fàtànà. Ẹ̀yin tòní, bò lẹ ṣe ń lólé ayé yín? Àìmọye àgbà fà tí wọ́n fún mọ́kà yìí pé kó fún ọmọ lẹ́yìn rẹ̀ tí ò fún. Gbogbo ajá náà sì yín, wọ́n mọ kéwú ní àǹfààní ọlá ò jáde lára wọn. Gbogbo ọmọ kéwú tó ń tẹ̀lé yín, èèló lẹ̀ ń fún àwọn àfà tí wọ́n jáde nílé kéwú tẹ́ retain sínú ilé kéwú? Èèló lowó oṣù wọn? Wọ́n sì ráwọn ọmọ tẹ́ wọn mọ̀ kankan tí wọ́n kò nílé kéwú, tí wọ́n bọ́ sí gbòòrò, tí wọ́n ń kówó wálé, tó ṣe pé wọ́n ní wọ́n béèrè àáfàá àbí wọ́n béèrè olórí ilé kéwú, òun lẹ kọ́kọ́ pè síwájú. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ọmọ tó lówó lọ́wọ́ lẹ̀ ń yà sí pósítà, lẹ̀ ń gbé gẹ̀gẹ̀. Ó wá rí èyí tó jẹ́ nàkíb, ẹ wá ní kó máa mójútó tíra, kí ni ó fi ṣe? Gbogbo ibi tí wọ́n ti ń pè yín, olówó tí ń pè yín, ọlọ́lá tí ń pè yín, ẹ ṣe máwọn ọmọ yìí kẹ́ni lágbájá ni kò fi ṣàfà. Àmọ́ kàkà bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà lẹ fi ń dígun bẹ̀. Ó rí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nítorí àwọn wo ló kógun yìí jọ? Àwọn wo ló kọ́ wọn? Ẹ má jẹ́ á máa tanra wa wípé àwọn kan, àwọn kan, àwọn oníṣẹ̀ṣe ni àwọn. Gbogbo bí ló wà. Ó wà láàrin àwọn àfáà, ó wà láàrin àwọn wòlíì, bẹ́ẹ̀ ló wà láàrin àwọn pásítọ̀. Ló fi jẹ́ wípé wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fi tan ewúrẹ́ jiyán.
Wọ́n ń pe wèrè ní wèrè, ó ń fi ta àgùntàn jẹ̀ka ta pátì kíndìnrín èèyàn. Lọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí wọ́n fi ń ṣàṣejẹ. Àti rá àáfàá tó ń lẹ́ran lẹ́dẹ̀ẹ́ fi ṣàṣejẹ. Àwọn àáfàá míì wọ́n á máa lo ahọ́n èèyàn láti fi ṣàṣejẹ láti lè ní àṣẹ lẹ́nu. Níbo láyé wáyé lọ gan? Kí ló dé? Àáfàá dà? Àáfàá mélòó ló wà láyé lónìí la lè fàṣírí ròyìn wọn? Ọ̀la lẹ fi ròyìn ara yín. Orí ọ̀pọ̀lọpọ̀ àáfàá agbádá ọlá, orí agbádá ipò, mọ́tò kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ la fi mọ̀ wọ́n láàfáà. Àáfàá ó wá dẹni tó ń ráyé tí ń wáyé. Gbogbo àwọn ọ̀dọ́ àáfàá inú òtẹ́ẹ̀lì lẹ́tì rí wọn tí wọ́n mọ̀ ṣe Snapchat. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí wọ́n á máa yá mọ́tò lóde. Gbogbo àáfàá tí ò tí ì yẹ kí wọ́n máa sọ̀rọ̀ níta gbangba, làákàyè rẹ̀ ò tí ì tó kan, ìrírí rẹ̀ ò tí ì tó kan, òye rẹ̀ ò tí ì tó kan, gbogbo wọn pátá ni wọ́n ti ń sọ̀rọ̀ níta gbangba táwọn náà ń pera wọn ní ṣéwù. Gbogbo àwọn ẹni tí ò yẹ kẹ́ ẹ pèdá sọ̀rọ̀, gbogbo wọn lẹ ti ń pèdá sọ̀rọ̀. Ẹni tó wá mọ kéwú, ó wá ń wora rẹ̀ bí aláwòrán, òun lẹ fi sẹ́yìn àgbo. Kàkà bẹ́ẹ̀, òun lẹ́ fi ṣe rọ́ìdù. Yóò mọ̀ ṣe àlúwẹ̀kùtù táníà ètò tó kàn, yóò sì mọ pé ẹni tó mọ̀ yìí pé òun ṣẹ́ kéwú rẹ̀ sí wẹ́wẹ́, èyí náà lẹ́mọ̀ wárí fún. Bọ́mọ kéwú bá gbowó dé, ẹjẹ́ wò ó. Nígbà tí wọ́n ní Abíọ́lá gbé mọ́tò wá fún Ṣé Adam, àáfàá mélòó ló ní kọ̀nà à láyé tá a wà yìí tó láyọ̀ ọkàn? Ayọ̀ ọkàn ti sọnù. Mélòó nu àwọn àáfàá lónìí ni wọ́n gbowó déwájú ẹ̀ ní òní mọ́ gbé lọ? Níbo lówó yìí ti wá? A béèrè mọ́. Kàkà bẹ́ẹ̀, àmọ́ ní kinní kan ló wọ wá. Àáfàá mélòó ló wá lù àmọ́ lónìí? Àáfàá mélòó ló ya wòlíì mọ́ lónìí? Orúkọ àwọn bàbá yín lọ́pọ̀lọpọ̀ ń jẹ. Gbogbo àwọn ọ̀dọ́ tó yẹ kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ gbé, kọ́lọ́hún lè bá yín gbé àwọn ọmọ yín, àwọn ọmọ yín lẹ̀ ń tì síwájú gẹ́gẹ́ bí àlífà. Kí wá lẹ wá pè bùbù kalẹ̀ fáwọn ọmọ kéwú? Bẹ́ẹ̀ bá wá rọ́mọ kéwú, tẹ́ ẹ bá ní kí ló ń ṣe, yóò lóun ṣe jálàbí. Èyí tí ò ṣe jálàbí yóò lóun kọ́ ọmọ ń kéwú. Èyí tí ò sì kọ́ ọmọ ń kéwú, ó ń fẹsẹ̀ gbà gbòòrò dàgbà kọjọ́ kan ní ọ̀dà. Kò sí. You can never become a millionaire. That word prayer without having something doing is a scam. Ẹ jẹ́ kí àwọn àáfàá kí wọ́n fi sí ọwọ́ àbí okòwò kí wọ́n fi kún sí ọwọ́ wọn. Kò sí ohun tó burú béèyàn bá tajà látàárọ̀ tó dọwọ́ ọ̀rọ̀lẹ́ tó ń kọ́ ọmọ ń kéwú. Orí ẹjẹ́ amúkiní yìí kìí ṣe ìdí ẹ̀sìn nìkan lájókòó sí. Àáfàá ti pọ̀jù àwọn tó fẹ́ béèrè nǹkan lọ. Ayé ti wá lajú débi pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fẹ́ béèrè, oníkálukú ògọ̀gùn ṣàṣẹ láti béèrè wípé, "I want to know about zakat al-fitr. I want to know about janaba. I want to know what did the Holy Prophet says about something." Oníkálukú ń wádìí nǹkan yìí lọ́nà míì tí ó ń ṣọ̀nà wípé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ pàáfà. Ló fi jẹ́ wípé àáfà láyé lónìí ó ti di nǹkan míì. Ẹ jẹ́ káwọn ọmọ kéwù yìí, ẹ jẹ́ kí wọ́n fi nǹkan míì kún. Bí wọn bá fi nǹkan míì kún, ojú ó túbọ̀ mọ́ ti Islam. Kìí ṣe Ramani nìkan. A rí lónìí wípé èèyàn bíi mẹ́rin àbí márùn ni wọ́n jọ lọ court. Òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànkò ẹ̀wù. Ẹ jẹ́ á lọ wá nǹkan ṣe sí. Ẹ̀yin àgbà ṣéwù, ẹ má lé àwọn ọmọ kéwù yín lèkúlè nítorí òun àti jẹ. Ẹ lọ rántí wípé ẹ̀yin náà lẹni fa arùsùnmọ̀ àrùsàkọ́ olè mọ́rí ìmí ajínigbé tọ́ àmì. Ẹ torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ sì bọjọ́ ọ̀la àwọn ọmọ kéwù yín jẹ́ tán. Mélòó nù àáfàá ló lè tọ́ka sí wípé ọmọ mi yìí, ta ló lè kojú ẹnu kéwú? Ẹ̀ ń tọ́ wọn jáde ni, kò sí àlùbáríkà ń bẹ̀ mọ́. Ẹ fà wọ́n lébi tí wọ́n ti lè rí nǹkan. Àwọn àgbààfà àná, ìgbèríko kọ̀ọ̀kan ni wọ́n sọ àwọn ọmọ wọn sí. Ẹ expand. Bọ́mọ bá kéwú tán, bó ló ṣe fẹ́ rí kéwú lò? Bọ́ bá kéwú tán, bó ló ṣe fẹ́ rájé jẹ? Ẹ implement technical college sínú àwọn ilé kéwú.
Káwọn ọmọlẹ́kẹ́ ó lè wà industrious. Ẹ má jẹ́ ọjọ́ kò sí pé tá a bá ti fa yàrá o, yálà tìfù yóò já nǹkan kan wá. Lóòótọ́ lè já nǹkan wá, àmọ́ yóò bá nǹkan kan lọ́wọ́ rẹ tó ń ṣe. Tàbdùràmọ́nì yìí, orí ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ àwọ̀ àkànṣe kó tó di pó pẹ́ jù, nítorí orí gbà á lónìí, gbà á lọ́la. Ẹ̀rí bí Islam ṣe ń jábọ́, àáfà ò ní yìí mọ́, àwọn ni wọ́n ń ganu sí. Àáfà ló da lápàtà èèyàn, àáfà ni wọ́n ń ṣépè fúnra wọn lórí Facebook. Orí òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànpọ̀ ẹ̀wò. Ìdájọ́ òdodo lórí Hafsọ, orí àwọn òbí rẹ̀, kọ́lọ̀ kó bá a rọ́ wọn lójú. Kúrò aláwọ̀ mẹ́ta fún Hafsọ, kọ́lọ̀ kó bá a délẹ̀ fẹ́ni rí. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.